Ẹ káàárọ̀ o. Mo tún padà wá láàárọ̀ yìí. Orúkọ mi ò yí padà, Ààrẹ Almaroof náà ni mò ń jẹ́. Ọ̀rọ̀ tí mo fún fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Ládọjà àti ọ̀rọ̀ Aláàfin náà ni mo tún máa sọ. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ẹ wá bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀. Ọdún 2026 lélẹ́yìí o. Bọ̀bọ́ kan wà mí, ó sá kẹ́kẹ́ báyìí, ó ní Ògún ló máa pa bàbá òun. Ó ti wá gbàgbé pọ́mọ Ògún lèmi. Ògún òun fẹ́ jẹ ọmọ rẹ̀ wẹ̀ torí ìdómọ̀ Ògún ni mí Akínlàjà. Èpò tó ń pa ọmọ yẹ́ tó torí ọmọ lọ́mọ. Ìwọ tó o bá fẹ́ bú mi, tó o bá fẹ́ ṣépè fún mi, make sure pé o ní arọ́bí, o dẹ̀ ní aképè tó dáa, torí ọ̀dà wàásù máa padà ṣẹ lórí ẹni. Nítorí èmi ò nílò èdè kankan ju àdàbí fún yín lọ. Nítorí àdàbí èmi ìmọ̀ ẹ̀rí mi ìbẹ́ ẹ sọ̀rọ̀. Bàbá òun ṣe Governor Ládọjà, kò dẹ́ ṣe Olúbàdàn, bàbá òun ṣe Aláàfin, ẹ̀tọ́ mọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀tọ́ mọ́dílé ọba kankan. Bàbá yín gan ò jẹ́ baálẹ̀ rí, ìyáláyà yín gan ò gbóòórùn ẹ̀ rí, kò sí trace ẹ̀ nínú ẹbí yín rí. Débi pé tẹ bá ń sọ̀rọ̀, tá bá sọ̀rọ̀, tí ẹ bá sọ̀rọ̀ onílàákàyè, àwọn ọlọ́gbọ́n náà ló máa dá ẹ̀rọ lówó mu gan ló máa wá bẹ́ẹ̀. Àmọ́ tó bá di stage kan sì máa pèsè gbogbo picture yín papọ̀, máa wá kó bẹ̀, máa ní kó bá mi rọ̀jò ìpele yín lórí tí yín kọ́ ni mo bá wá. Bàbá mi Ládọjà, máa will continue talking until tẹ bá listen sí mi. Mo ti sọ, mi ò ní bú Ìbàdàn rárá, Ọlọ́run ní jẹ́. Torí mi mọ, mo mọ àṣà, mo mọ ìṣe, mo dẹ̀ mọ ipa tí Ìbàdàn àtọ̀yọ́ jọ kó pọ̀. Àwọn ọmọ wèrè tọ́ṣẹ̀ wà ní ayé yìí ò lè wá dé. Àwọn ọmọ mi ò mọ̀ tán kó máa sọ̀rọ̀. Àwa mo mọ nǹkan tí mo lè sọ tó lè bí ará ojúlùmọ̀ àtọmọ Ìbàdàn, even àwọn ọmọ Ọ̀yọ́, tó lè bí wọ́n nú against bàbá wa Ládọjà. Mo mọ̀ bọ́, mi ò ní sọ torí irú àwa yìí wọ́n gbé àwa ara ná. Ọmọ àgbà ni wá, àwọn òde ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Kódà ńgbà tí mo sọ̀rọ̀ nípa ti padà ní ẹ ààrẹ ìwọ ló ṣe kéde kan, ọ̀rọ̀ tí mo sọ ò ní ṣe èbú. Lágbájá òun ṣe báyìí ni mo sọ, tàmọ̀dún òun ṣe báyìí ni, ṣé èbú nìyẹn ni? Gbogbo wọn fọwọ́ bọ́ tàbí iná wẹ́dà. Bàbá mi Ládọjà, mo sì máa bá yín sọ̀rọ̀ tẹ́ máa fi gbọ́. Kódà mi ní mà láti ṣe fídíò yìí fún yín tó ẹ̀mẹ́rin sẹ́ẹ̀ márùn gan. Bí ṣe tún lọ tí mo lọ gbé ọmọ yín school, mo tún wò pé màá tún bá bàbá sọ̀rọ̀. Bàbá Ládọjà, mo fi Ọlọ́run búra, èmi ò lálàá o, mo kàn wòye ní òye tí mo á wò yẹn gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà tẹ́ máa sọ pé òye làgbà ń wò. Òye tí mo wò yẹn, mo wo gbogbo ilẹ̀ Yorùbá pátá, mo rí i pé bàbá Tinubu nìkan ló lè stop àwọ̀ yìí. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ bàbá wa, bàbá Ládọjà, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo rí fọ́nrán kan tó sọ yìí pé bóyá ẹ ní it wasn't intention, pé kò ń ṣe intention yín ni ìgbà yẹn ra. Well, I lè understand because èmi náà tún fojú wo àwọn fídíò yẹn, but mo mọ̀ pé ìsáídà kí bàbá má rí Aláàfin, because ìgbà tí mo rí, mo sì rí pé bàbá Ládọjà sì ṣe báyìí, ó forí kí Aláàfin. That one is even respect. Kì í ṣe pé kàn yé báyìí, ó, bàbá tún sọ ní báyìí ni kágbàlagbà ṣe rí báyìí. Mo tún rí pé wọ́n forí kí Aláàfin. Wàláì, mo tún tún fídíò yẹn wò, èèyàn kan ló pè mí sákèésí jọ, wọ́n pè mí sákèésí pé kán rí pé bàbá mú ọ̀pá dání, wọ́n mú ìrùkẹ̀rẹ̀ dání. I was surprised gan pé mo ò rí ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ kábíyèsí Aláàfin. Ìrùkẹ̀rẹ̀ wà lọ́wọ́ wọn, bọ̀ wọn ò lo ìrùkẹ̀rẹ̀ yẹn. Màá tún fẹlẹ́ náà advice bàbá mi kọ̀ ọ̀rọ̀ advice lẹ́yìn nǹkan lélẹ̀. Kábíyèsí, ẹ̀yin náà ti mọ̀ pé ìrùkẹ̀rẹ̀ la fi ń kọ́ba, adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń kíjòyè, ìrùkẹ̀rẹ̀ lọ́ba máa fi ń gbára wọn. Tẹ bá wọn àmọ́ ibo, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ̀yin náà lẹ sì máa bá wa ṣe kínní. Ẹ̀yin ni àgbà tẹ̀mí sì rí. Bàbá, èmi mọ̀ pé burú o, wọn lẹ burú dáadáa, mo dẹ̀ tó mọ̀ àrínú wa yín ẹ gbàgbẹ̀rẹ̀ ọ̀kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ tún máa bá wa ṣe kíni kó tó di pé oníkálukú ti ẹ̀ pín, kó tó di pé Ọ̀yọ́ lọ, Ìbàdàn lọ. Bàbá bẹ́ẹ̀ wọlé lẹ ti request fún Ìbàdàn State, àwa náà fẹ́ Ọ̀yọ́ State. Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, èmi mọ̀ pé ọmọ Ìbàdàn tún máa wá bí wọn lọ́rọ̀ tí mo sọ ò dá bọ̀. Ẹni tó bá gbọ́n, tó bá nílàáká, mọ̀ yìí pé onílàáká ìlè mi. Àwọn ọlọ́pọlọ dẹ̀ ni mo fẹ́ kọ́ máa wà ń péjì mi. Ìjọ tó máa ọ̀rọ̀ tó máa gbọ́ tó máa ṣe láǹfààní gan wà.
Bọ̀gbà tó o bá ti fẹ́ gbọ́, màá máa yọ yín, màá máa block yín ni. Bọ̀ àwọn kan ní kí n má yọ yín, kí n fi yín lẹ̀. Ẹ̀sìn òjò ẹ̀sìn yín fẹ́ẹ́ sú. Ẹ máa ṣépè fún ẹni tẹ́ ẹ mọ̀, ẹni tí ò rí ti yín rò, ẹni tẹ́yìn àti ẹbí yín ò jọ papọ̀, ẹ máa ṣépè fún. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn lọ́balọ́ba yìí. Ẹ lo power pé ẹ ti ṣe governor rí, ẹ lo power pé olóṣèlú gidi ni yín. Ẹ lè bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kó ní báwo ni títí ẹ ṣe jẹ́ Ládọjà, bàbá Olúbàdàn of Ìbàdàn. Ẹ try láti ṣe kínní. Ẹ pé gbogbo àwọn ọba tó ní tí wọ́n ní grudges, tí gbogbo ìkùnsínú ìwà, ẹ pé oníkálukú jókòó. Aláàfin wà nínú Ọ̀yọ́, Aláàfin Yorùbá ní lóòótọ́, but àṣẹ bàbá òjúnú Ọ̀yọ́ lọ. Bàbá mi Ládọjà, àṣẹ yín òjúnú Ìbàdàn lọ, àṣẹ Onírìṣà òjúnú Ilé-Ifẹ̀ lọ, àṣẹ Lẹ́kọ̀ọ́ òjúnú Èkó lọ, àṣẹ Olúwo òjúnú Èkó lọ, àkòjúnú Ìwó lọ, àṣẹ gbogbo àwọn ọba yẹn òjúnú ìlú wọn lọ nísìn. Ó tún lójú ọba gan tó lè ṣe bákanbàkan nílùú ẹ̀ báyìí, àwọn ayágbé lọ́kọ̀tún ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, má máa tẹnu mọ́. Ẹ bá mi pe gbogbo àwọn ọba yìí kẹ́ parí awọ yìí ní àsìkò tẹ́yìn wà yìí, ká tiẹ̀ rí pé ẹ lé legacy tó dáa sílẹ̀ pé bàbá Ọládìlú Ládọjà olóparí gbogbo ìjà ọba. Nǹkan tí mo fẹ́ fún yín nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ti request fún Ìbàdàn State, àwa náà nídìí Ọ̀yọ́ State wa. Kó tó wá di pó ṣẹlẹ̀, rotation lọ́balọ́ba ti wà. Ẹ jẹ́ àṣe rotation governorship náà. Ẹ lè wá bú mi o, Ìbàdàn ò lè máa jẹ governor lọ títí, ó ti tó gẹ́. Ìlú bàbá tèmi náà kú òlójú kan, díẹ̀díẹ̀ là ń rí bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé, gbogbo owó tí governor bá rí, Ìbàdàn náà ń túnṣe náà. Mélòó wá lọ́yọ́ tí wọ́n lè ṣe Ọ̀yọ́ káà náà tiẹ̀ dàbí small London? A lot of things tó ń gàn nìbàdàn kò gàn ọ̀nù lọ́yọ́ náà. Ìbàdàn yìí náà láti máa jẹ governor, Ìbàdàn yìí náà ti ń jẹ deputy. Gbogbo àwọn power láti bí one, two, three, four, Ìbàdàn náà mú. Ẹ jẹ́ ká ṣe ẹjọ́, ẹ jẹ́ kí rotation yẹn náà, ẹ fi yẹn náà sínú board báyìí. Gbogbo ẹ̀yin board tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ẹ̀yin House of Representatives, ẹ fi eléyìí náà sínú board pé ẹ jẹ́ kí rotation wá. Gbogbo Òkè Ògùn wà bẹ́ẹ̀, wọn ò jẹ governor. Ọ̀yọ́, nínú Ọ̀yọ́, ọmọ tó bí nínú Ọ̀yọ́ sì tì lẹ́ni, wọn ò jẹ governor rí. Ẹ jẹ́ kí eléyìí náà ṣẹlẹ̀. Ẹ jà fún gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà ní house. What are you guys doing? Ṣé kẹ́kọ̀ọ́ máa gba owó ni? Ẹ gbọ́ta torí mo nígbà táwọn olùkíni bí àwọn kí náà ń pè é, Akeem Adéyẹmí Trigbosa, torí èmi ti ń sọ bá Akeem pé ó sì máa ṣe governor fún wa lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ kí rotation yẹn náà ṣẹlẹ̀. Ẹ fi ọ̀rọ̀ bá tẹ́ ẹ jà àkúkú ní báyìí mú olóṣèlú, ẹ̀yin lẹni power. Bàbá Ládọjà, agbára wà lọ́wọ́ yín torí olóṣèlú tẹ́ ti ń ṣe kó tó bírò àwa yìí ni, according to nǹkan tá a gbọ́. Èmi ò ní èébú kankan tí máa bú ọmọ Ìbàdàn torí mo gbọ́n, mo gbọ́n nínú, mo kéré lójú ní òbọ̀, mo dàgbà síkùn tó ti yé yín. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń fẹnu jọm tẹ́ máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ò ṣe show nítorí owó. Advice lásán lèmi máa ń mú wá torí mo wò ó, èló ni Facebook fẹ́ fèmí tèmi máa bá yín máa ní mò ń fò ìbọ́ta. Ìgbà tá à ń ṣe Yorùbá Nation, tẹ́ bá níbi ṣe ń jáde, ẹ rò pé mi ì níṣẹ́ ni. Mo lè wà lórí show 3-4 hours. Ìgbà tó yẹ kí n fi sinmi, kí n cross ẹsẹ̀ mi, kí n sáré sáré rádù àdúgbò mi, kí n ṣe exercise mi ní lè ṣe. Mo mọjọ́ orí mi o, but mo fit torí mo ń ṣe exercise dáadáa. Èmi rèé, mi ì jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ arí mi, mi ì jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, tó lọ, màá padà sórí ẹ̀. Ẹ jẹ́ ká máa rotate governorship. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní èjì tí mo wà yìí? I'm 58 years. Èmi náà ti ń count 58 mi ti lé, mo ń lọ pé 59. Mi ì gbọ́ pé ọmọ Ọ̀yọ́ jẹ governor rí. Deputy Ìbàdàn náà ló ń ṣe now. Let's change everything. Last but not the least, bàbá Olúbàdàn, ẹ pe àwọn ọmọ yín, ẹ pe gbogbo wọn sípò. Mo ti sọ o, tá a bá rẹ́ni tó jáde fún mi Ìbàdàn tó bá sọ̀rọ̀ sí mi, ah, èmi náà jáde tán o. Bọ̀ mi ò ní rí Olúbàdàn fín láyé àti láyé torí ọmọ ọkọ ni mí, mo dẹ̀ mọ ìtàn gbogbo Mọdákẹ́kẹ́ pátá. Ọ̀yọ́ Aláàfin náà ti wá. DNA Ìbàdàn, tó bá check ẹ̀, 70% is from Ọ̀yọ́. So àwọn tí ò mọ̀tàn ló máa máa sọ̀rọ̀, kó ṣerú àwa yìí. Ìdómògùn ni mí, Akínlájà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lókọ́ fẹ́, tí mo mú kínkín, mo fi gbaya lọ́wọ́ aláya. Ire ire kàbìtì. Thank you very much. God bless everybody.